Like, subscribe, and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Did you see me walking through the storm of life? Have you seen me walking through the storms of life? Can you see the tears and blood? Can you see the tears and blood? Did you see me walking through the storms of life? Shouting me walking through the storms of life. Did you see the tears and blood? Oh no, can you see the tears and blood?
Fóònù mi. Ah, Abiru, àwọn wèrè làwọn boys yìí ṣá. Wọ́n ti yọ fóònù mi. Ah, àbólé olórí burúkú làwọn ọmọ yìí o.
Ti yọ owó ara tọ̀dọ̀ tẹ́ tó dúró ìgbà tó ń bá.
Ah, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Báyìí ló gbà. Ah.
Everything wey dey there be this.
You sure say na everything wey dey una body be this?
Yes, boss.
Yes, boss.
Una sure? Oya, two of una empty una pocket. Ẹ̀yin méjì bá ẹ̀ mú ẹ bá yín sọ yẹn, ẹ máa tú àpò yín.
Ajé kò sẹ́wọ̀n náà, I no fit lie.
Na the thing wey dey my hand.
And you dey tell me now now say nothing dey una pocket, àbí kò ń ṣe sí ló ń sọ ni? Àtiwọ́ náà, nothing dey your pocket, àbí?
Mi máa parọ́ fún yín náà.
Ojú mi méjèèjì báyìí kò sọ fún mi pé nothing dey your pocket.
I no fit lie for you. Ó ti pẹ́.
Nothing dey your pocket. God punish you for wetin you just talk now. Nothing dey your pocket. Eléyìí ó tọ́ fẹ́ débẹ̀ ni àbí?
Bàbá, ẹ kò ti yé yín náà, ó ti pẹ́.
Bẹ́ẹ̀ kó ti yé mi, ọmọ olè ní ẹ, olè ní ẹ. Olè ní ẹ, olè, olè, olè ní ẹ, olè, olè ní ẹ. Ẹ̀yin méjì ẹ rò pé mi ò lọ́pọlọ àbí? Una give you chance say make una do level, you dey do like say una dey craze. Eh? Ọ̀gbẹ́ni, next time wey una do this thing with me, ọmọ máa mú ẹ jẹ, ajé. You dey mad? God punish you. You dey tell me say make I no vex. Make this one be the first and the last operation wey una go go. Tẹ́ ẹ máa ṣe bí olórí burúkú báyìí. Tẹ́ bá bá mi dánrú ẹ̀ wò next time, ojú ìyá yín máa bó ajé.
Baba, no vex.
Betrayer.
Olè ń polè lólè. Na dey craze. Pack everything for me, put inside bag jàre. Wèrè. Ẹ má worry, èmi mo máa ẹ ṣe assignment. Ẹ ti máa yan.
Baba, no vex.
I hear no vex for your side. Tí máa fún ẹ móró, ó ti jẹ móró rí.
Everything dey na.
Ó yẹ parẹ́. Ẹ parẹ́ sẹ́!
Kàlẹ́ ní ẹ bó ṣe wà. So wọ́n fi wallet ẹ yá kù. Èmi á dà fún.
Salute, boss. That is. Kí lélẹ̀? Huh? Ṣé mi ló gbé stipends tó gbé stipends wá bá mi? Ó lè waste time mi pẹ̀lú stipends.
Boss, boss, ọjà ò yá, and besides, àwọn boys try láti wà careful.
Listen, next time tí n bá tún gbọ́ lẹ́nu ẹ̀ pọ́jà ò yá, máa pa ẹ́. Máa make sure pé obituary lórúkọ ẹ̀. Huh? So next time, make sure pé gbogbo time mi ó worth the while. Mm-hmm. Okay, boss. Get out.
Ah! Yé! Yé, gbèsè! Yé! Ẹ ti pààyàn! Ha! Ha! Ó ti pààyàn! Ha! Yé! Ah! Yé! Ah! Ará àdúgbò! Ó ti pààyàn ni. Mọ́tò olórí burúkú tó ń lọ yẹn ni. Ha! Yé! Yé! Ó gbá! Òun ló gbá sísì. Bọ́lá lélẹ́yìí. Bọ́lá! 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 Bọ́lá ni! Bọ́lá ni! Yé! Yé! Gbèsè! Bọ́lá! Bọ́lá! Ah! Ẹ bá wa pè wọ́n, ẹ bá wa pè wọ́n, báwo la ṣe máa gbé? Yé! Yé! Gbèsè! Gbèsè!
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ha!
Ẹ bá mi gbé báyìí lọ pé.
Ẹ bá ní kó máa bọ̀. Ẹ bá tiẹ̀ ṣì fún díẹ̀ náà. Ó dá kí lẹ fẹ́ ká tà lọ́sàn-án yìí títí dọwọ́ rọ̀lẹ́. Nígbà tí ì ṣe pé mo jẹ yín lówó tẹ́lẹ̀. Ah, ooo, ìtẹ̀ṣe yìí dùn mí o. Ẹ wá ní kó mọ́ máa ṣọ́pá bọ̀. Ah. Kó tún padà wá. Ah, mo ríre. Ẹ bá tiẹ̀ ti wá fún un nígbà yẹn. Kódà kò ì débí, ó dáa tó bá dé màá ní kó máa padà bọ̀. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Ajá wa àyàtà o. Why is it that you always coming back late from school? Eh? Ṣé school kan náà kọ́ ní ìwọ àtẹ̀gbọ́n ẹ jọ ń lọ ni?
No, mommy, ẹ mọ̀ pé different classes la jọ wà ní so.
And so? Àtàwà ní different classes ńkọ́? Is that why you must come home 2, 3 hours after she has gotten home?
Mommy, ẹ mọ̀ pé I have to study for my junior WAEC, so àbí ṣé ti gbàgbé ni?
Bóyá èmi ti gbàgbé. Bóyá àwọn gan ti gbàgbé pé èmi ni mo fẹ́ sanwó WAEC o. Eh? I'm going to find out. And if I realize that you are lying to me, young man, wàá gbóhùn ara ẹ o. Wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Go in, carry your food and eat. Kẹ́gbọ́n yín tó gbé búrẹ́dì dé. Ó yá, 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 kíákíá, kóun tó gbé búrẹ́dì dé. Ó yá, yá, yá. Ẹ tátù ẹ kí ló tún dé? Mọ́bọ́lá ìwọ, Mọ́bọ́lá ọmọ mi, mo dáràn, Ọlọ́run má jẹ́ ń jẹ gbèsè. Mọ́bọ́lá, kí ló ṣe? Mo dáràn. Níbo ló wà?
Bọ́lá ni.
Bọ́lá àti tèmi. Ṣé Bọ́lá ọmọ mi? Mọ́bọ́lá ọmọ mi. Ẹ ṣàánú mi o. Ṣé Mọ́bọ́lá ọmọ tèmi? Ẹ ṣàánú mi o. Mọ́bọ́lá. Ọmọbọ́lá. Ọmọbọ́lá. Ọmọbọ́lá dìde. Bọ́lá.
Dìde. Dìde, ọkọ mi, dìde. Mọ́bọ́lá ẹ̀ṣẹ́ ló gbà. Mọ́tò wọn ló gbà. Ọkọ mi, ọkọ mi, dìde. Ọkọ mi, dìde. Mọ́bọ́lá, dìde. Mọ́bọ́lá, dìde. Ẹ ṣàánú mi o! Ẹ ṣàánú mi o! Ẹ ṣàánú mi o! Mọ́bọ́lá! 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 Mọ́mí! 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 Ah! Yeah! Mọ́mí! Mọ́mí! Ah! Ah! Ẹ jọ̀ọ́ níbẹ̀! Ẹ jọ̀ọ́ níbẹ̀! Ẹ ká tó wà lọ́sọ̀tún! Hospital! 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 Mọ́mí! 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 Ah! Yeah! Bọ́lá! Yeah! Mọ́mí! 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 Bọ́lá! Bọ́lá!
Ẹrù rẹ̀.
Yégbà!
O gẹ́ẹ̀tì ẹ̀.
Àbíkọ̀nà!
Ẹrù ńlá lélẹ̀.
O lè rẹ tó wà nínú ẹ̀. Àwọn náà ló lò.
Àlàyé ńlá.
Bẹ́ẹ̀.
Ó máa mọ́.
Tí bá fọmọ́ pa mí.
Fọlọ́ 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 o gẹ́ẹ̀tì. Gẹ́gẹ́ bí bọ́ọ̀lù wà.
Láti bí ìrọ̀bá ìgbomi dá sí lára ọmọ ọpẹ.
Báwo rí? Kí ló
Bá mi ṣe lè ṣe lè fẹ́lẹ́.
Ẹ kí ló ṣẹlẹ̀ ní? Ṣé kò ṣe pé ojú ẹ̀ méjèèjì?
Ó yá ọwọ́ méjì fẹ́ nìkan.
Yẹ́pà.
Bàbá mi.
Mi lè wojú ẹ o.
Wàá gba ìjù.
Mọ́nà iyì.
Ó ti gba ìjù.
Money money.
Bàbá.
Money making.
Ẹ rí i pé windscreen yìí mọ́ ọ̀rẹ́ dín ní. Kí ni gbogbo nonsense yìí náà? Ta ló rán iṣẹ́ tẹ̀ ń ṣe yìí? Kí ni gbogbo eléyìí báyìí?
Kò mọ̀.
Kò mọ̀ Ọlọ́run.
Kò mọ̀ ni.
Kò mọ̀.
A ti fọ́, ó ti
A ti fọ́, máa tútù fọ̀ mọ́.
Kí lẹ̀ ń ṣe láti so ẹ̀ ń ṣe láti insinuate pé mi ò ríran nìyẹn àbí?
Àìrọ̀ àtà ló lè sọ bẹ́ẹ̀.
Kí ni gbogbo nonsense yìí? Ẹ gẹ́ràn ọ̀tẹ́ ẹnu kíní tẹnu ẹnu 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 padà. Ẹ jọ tó lọ.
Ó yá nù náà, tó gbọ́ ni. Ok, jẹ́ kí n help ẹ.
Má bàa náà help mi.
Sáré nù.
Tú àlè.
Owó dé yìí.
Owó.
Bàbá mi.
Too much.
Kò sí.
Bàbá, mo ti nù mí ní ṣe kí ni.
Ẹ dress, ẹ jọ, ẹ dress.
Tú àlè.
Kúrò tẹ́ ẹ ṣe bí ọmọ ẹrú báyìí.
Kí ló ṣe ẹ́?
Wù yìí nonsense lẹ́ ń ṣe.
Má bínú àlàyé.
Má bínú àlàyé níwájú ẹ. Tú àlè. Tàlà wá níwájú ẹ. Tú àlè. Much money. Printing machine. Ó fẹ́ fún wa, ó fẹ́ fún wa. Tú àlè. O ti fẹ́ fún mi lẹ́ẹ̀kan. Tú àlè. O ti fẹ́ tẹ̀.
Bàbá mi.
O ti fẹ́ tẹ̀ owó.
Sọ fún kejì kẹ get out tó ń bí now, in this stop me now.
Bàbá kò ṣe tẹ fún àtàgbà.
Kí ni kí lẹ́ ń try láti insinuate yẹn?
Má ṣe báyìí.
Kẹ dress ẹ kọ́ kúrò bẹ́ẹ̀ náà, ẹ get out. Ẹ jọ tó ọlọ́, ẹ get out.
Gbówó lọ́wọ́.
Wọ́n tẹ̀ ń ṣe bí ọmọ ẹrú báyìí. Ṣé mo pé ìrèjú níṣẹ́ ọ̀lẹ ni? Gbogbo yìí tẹ̀ ń ṣe ìtẹ́ bá get ara yín ní better job, ó máa pay yín ju gbogbo nonsense tẹ̀ ń ṣe.
Ẹ má bínú. Kúrò sí ẹ̀kọ́ kúrò bẹ́ẹ̀ nu. Kúrò bẹ́ẹ̀ yẹn.
Wọ́n fẹ́ fún wa, ok. Ẹ bàbá. Ah. Ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ wà lójú aláyé yìí o. Aláyé sílẹ̀ kò sí èrè.
Kò sí bòjì láyé. Kò sí bòjì láyé.
Alpha.
Ohun tó kọjú sẹ́nìkan.
Alpha. Okay. Target's locked down.
Good one.
Movement, guys. Time na money. Time na money. Time na money o.
Na the time, no time.
Wow. Ọmọ àlè.
Mr. Smith. My name, Namazi. Where is the document and the memory card?
You deaf? What? Man, I waste time àwọn ọmọ boys o. You say time.
Dey craze. Everything is inside the briefcase.
Sorry. Check am. Balance am.
Ah, I see.
Mr. Smith, don't be a Judas in your next life. You know what to do, guys. Please pin prime in the pin time. Bala, ahead.
Mercy! Mercy, don't kill me. I'm double your man. Don't kill me, please.
Money.
Don't kill me.
Ẹ dìde kẹ́ wá lóògùn yín báyìí. Ẹ pẹ̀lẹ́. Ẹ ní láti lò ó. Ẹ pẹ̀lẹ́. By the time tẹ́ bá fi máa parí oògùn yín, mo sure pé kò ní dùn yín mọ́. Ara yín. Ẹ pẹ̀lẹ́ ma. Mummy, at this point, mo feel pé ó yẹ kí Ruben mọ nǹkan tó ń ṣẹlẹ̀ mà nípa condition yín báyìí.
Má sọ kọ̀ọ̀kan fún Ruben. Ẹ má sọ kọ̀ọ̀kan fún Ruben. Ruben ti kéré jù. Ó ti kéré jù láti mọ gbogbo orúkọ báyìí.
But he needs to know.
No, he doesn't have to know.
Sorry ma, ẹ pẹ̀lẹ́ ma. Ó yẹ ká inform ẹ̀ mọ́. Sorry ma. Pẹ̀lẹ́. Ruben, how are you? Come and have your seat. Ruben.
Ma?
At this point, you have to be strong for your mother. Do you understand? Ṣorí nǹkan tó ń ṣe mọ́mì. She's suffering from chronic pneumonia. And it has led to spleen disorder.
Spleen disorder?
Yes. That is why tó fi jẹ́ pọ́jọ́ tí ẹ̀gbọ́n ẹ̀ kú, nǹkan tó jẹ́ kán ní seizure lọ́jọ́ yẹn nìyẹn. And at this point, wọn ò gbọ́dọ̀ experience any kind of nǹkan tó máa jẹ́ kẹ́mi wọn lọ sókè àbí tó lè gbé wọn lẹ́mìí gbóná. Ṣó ń farabalẹ̀?
Yes, ma'am.
So wàá láti máa take care wọn, wàá jẹ́ kán máa lògùn wọn. Gbogbo ògùn tí mo kó fún wọn yìí, jẹ́ kán lò ó. I'm very sure pé tán bá fi máa lò, ara wọn máa wà okay. Jọ̀ọ́, torí Ọlọ́run, kó dẹ̀ máa múnú wọn dùn, máa bá wọn ṣeré, máa yọjú sí wọn, má fún wọn ní wàhálà kankan. Do you understand?
Yes, ma'am.
Ọlọ́run á fún wọn lálàáfíà. Mummy, ẹ má ronú o. Kẹ́ ẹ take care ara yín, kó dẹ̀ take care wọn. Èmi ti fẹ́ máa padà sí hospital báyìí. Máa fún yín lálàáfíà mà.
Àmín.
Take care ma.
Thank you, ma.
Ṣé nọ́ọ̀sì ṣe?
All right, ma.
Mummy. Kí ló dé tẹ́ ẹ ṣe sọ fún mi pé nǹkan tó tó yìí ló ń ṣẹlẹ̀?
Ruben, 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 you're too young. Mi fẹ́ dá ẹ láàmú ni. Mi fẹ́ jẹ́ burden fún ẹ at this tender age. Mo mọ̀ pé o máa wà very worried. I didn't want you to be worried about me. Nǹkan tí mo ṣe sọ fún ẹ nìyẹn.
So, mommy, ṣé wàá fẹ́ fi mí sílẹ̀ bíi ti daddy àti Mobọ́lá?
Don't say that. Mo mọ̀ pé mi ò lè fi ilẹ̀ kọ́ mi. Come, come. Ruben, mi ò lè fi ilẹ̀ ṣùgbọ́n I'm not leaving you.
When life tried to show itself to be, run to, yeah. Kò sí ibùjí láyé, kò sí bí a máa sá sí. Kò sí ibùjí láyé, kò síbi tá a fẹ́ sá sí. Tẹni tó dé àrí, tẹni tó ń bọ̀ lẹ́sàn.
Ó ti rẹ̀ mí. Ó ti rẹ̀ mí. Ó ti rẹ̀ mí. Níbo? Ṣá máa rí ibi jókòó síbẹ̀.
Orí bíbá.
A ò lè sá fójìji ẹni.
Ah, yeah.
Anywhere we go, it follows us.
Ọmọ èèyàn pọ̀ o.
Má bínú.
Òun gbẹ́ngbẹ́ mi tó jẹ́ pé mo ń gbẹ mí gan.
Èmi ebi ń pa mí.
Omi ebi ń pa ẹ́. Kò sówó lọ́wọ́ wa o.
Ó jẹ́ pé màá lọ wá bóyá omi tí mo fún yín.
Ah, omi. Èyí tó bá wó mi fẹ́mi, kí ni ìwọ máa wá jẹ?
Ẹ má worry. Màá ṣàbàyàn wá omi ṣá.
Ládùúgbò ìyá àmà mọ́bì kankan. Lédè ti ṣú.
Ẹ má worry, nǹkan kan ń ṣẹlẹ̀.
Kó rọra o.
Nǹkan kan ń ṣẹlẹ̀, mo ń bọ̀. Mo ń bọ̀.
Kó rọra o. Ṣùgbọ́n wo tó bá ti bèrè omi lọ́wọ́ èèyàn kankan tó bá ti fún ẹ, fi wọ́n lẹ̀ kó máa bọ̀ o. Ah, lọ́dà mi ṣàánú o. Orí mi ṣàánú mi, ìyá yóò dá, ìyá yóò dá, ìyá yóò dá o, ìyá yóò dá. Ah. Ah.
Tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lómìíràn. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lómìíràn. Yeah.
Ìbọn ti fẹ́ wá lé mi ń bí mi.
Where do I run to when life decides to show itself to me?
Eh? Ruben! Ruben! Benny boy! Kí ló ṣọmọ mi? Kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí, ẹ wá rọ́mọ! Kí ló ṣọmọ mi lára báyìí? Ruben, what happened? What happened to you? Eh? Kí ló ṣọmọ mi báyìí? Ah, mo dáràn.
Ah, madam, ẹni sùúrù. Mo rí i pé àwọn guys kan ló fẹ́ mú ọbẹ̀ ládùúgbò, so fortunately mo tètè débẹ̀, mo wá bá yín rescue ẹ̀. Ó mú dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ń ṣe ń bẹ̀ by this time of the day? Like, what's he doing there?
Ah, mo dáràn. Ruby, Ruben. Ah, mo dáràn. Ẹ wo, tiẹ̀ ti da. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín o. Ẹ ní dààmú o. Ẹ ní dààmú. Ẹ ọmọ mi wọ́n aṣọ ọmọ mi báyìí. Ah.
But madam, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé news àdúgbò yìí ni àbí kí lẹ̀ ń ṣe bí gangan? What are you doing here?
Àlejò ni mí o. Àlejò ni mí o. Àlejò ni mí. Ìyá ni o. Ìyá ló dá gbogbo ilé ilẹ̀ o. Ṣebí àbúrò ìyá mi ni mo wá wá. Àbúrò ìyá mi ló ń gbé ládùúgbò yìí kẹ́. Mo lè ní kí wọ́n yọjú sí wọn. Lọ́bọ̀ ló ti kó kúrò nílé tó ń gbé. Ó dá kàdé farapamọ́ síbí kílẹ̀ fi mọ́. Ó wá ṣọmọ mi báyìí.
Farapamọ́ síbí báyìí kílẹ̀ fi mọ́.
Àbí?
Ládùúgbò ilé lẹ́fẹ̀ẹ́ farapamọ́ sí kílẹ̀ fi mọ́. Ah no, ẹ lè ṣe mb bíbá yìí dangerous gan.
Èmi àtọmọ mi nìkan àti ẹrù yìí kakọ̀ rọra dúró síbi àṣà àwọn ọjọ́ ẹyọ kọ̀ọ̀kan. Àmọ́ dáràn ọmọ mi. Ruben, come, come. Bí wọ́n ṣe fi ipá lé wa jáde nìyẹn o. Wọn tiẹ̀ wá ro ti pé ọkọ mi fi ẹ̀mí ẹ̀ ó fi save àìmọye àwọn workers wọn lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú ṣẹlẹ̀ nílé iṣẹ́ wọn. Ó dà pọ̀ tí ẹ̀rọ yẹn mọ́ mi lára. Ṣé bí wọ́n rò tí Mọ́bọ́lá tó yẹ pé ṣe ni mọ́tò pa wọ́n tí wọ́n rò kankan mọ́ mi lára ń bẹ̀, wọ́n dẹ̀ lé mi àtọmọ mi jáde nínú ilé.
It's okay, ma. It's okay. Fortunately, àwọn àgbákò àtàwọn ọ̀jẹ̀ ló ní àwọn tí a dìbò fún. Hoping that they will make this country pleasing and amiable for us to live in. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Bible ṣe sọ, when the root is destroyed, what can the righteous do?
Bíbélì ò parọ́ o. Bíbélì ò parọ́.
Ẹ wo, tèmi fúnra mi tí bá tẹnu bọ story mi, nǹkan tójú mi ti rí, nǹkan tí mo ti face, ẹ wo, ilẹ̀ yìí á mọ́ àtúnṣu bá wa ní. But ẹ mọ̀ nǹkan, ẹ má worry, kí owó tí mo san ní ìbàyìí tó tán, màá ti bá yín arrange ibi tẹ́ ẹ máa gbé. Ẹ kàn relax ara yín, ṣẹ gbọ́.
Àmọ́ ibi báyìí ti pọ̀ jù. Ibi báyìí ti tóbi jù. Ṣé bí mi àtọmọ mi nìkan ni? Ẹ bá ti rọra wá bí kékeré kan tákò máa forí wa pamọ́ sí.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan ni. Ojú ò ní tì yín. Aláàánú máa máa wá yín rí ni. Ẹ òkè òkè báyìí lọ wọ́n lọ, òkè òkè lẹ́ máa máa lọ. Ẹ ní rí tìjú. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run á ràn mí lọ́wọ́ kí mi náà lè ṣe kíni, kí mi náà lè ràn yín lọ́wọ́. Ṣe gbọ́, ẹ kàn make ara yín comfortable, kẹ́ relax.
Àmín Ọlọ́run.
Ṣé ti gbọ́?
Ẹ ṣé, mo dúpẹ́. Ojú ò ní tì yín. Gbogbo tẹ bá ṣe ń lò báyìí ló máa máa dùn. Ẹ jọ̀ọ́ sá, kí lorúkọ yín?
Ah, orúkọ tèmi ni Mazi. Olóyè ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ah, olóyè, ah, àbúrò yín yìí, Ruben lorúkọ tiẹ̀. Èmi fúnra mi, Motúnráyọ̀ lorúkọ mi.
Ruben, rí i pé o make sure kó take care mọ́ mi dáadáa, ṣó ti gbọ́? Ṣó ti gbọ́? Mo ti fẹ́ máa lọ ńsìn.
Ah, ẹ jẹ́ ìsìn.
Ah, no, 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 ẹ má worry, ẹ jókòó. You already had a long day. So ẹ má worry, ẹ má tún stress ara yín. I'll be fine.
Ẹ ṣé.
Ruben, kó tọ́jú mọ́mì, ṣùgbọ́n.
Ẹ ṣé.
Yeah, kó tọ́pẹ́ mà.
Ẹ ṣé o, olóyè, ẹ ṣé, mo dúpẹ́.
Yeah, take care.
Ah, Ọlọ́run ṣé. Ọlọ́run ṣé, mo dúpẹ́ fún oore ńlá tẹ́ ṣe fún wa yìí. Ẹ ṣé, bàbá. Ruben, báwo ni? Ó yá, ìwọ náà wo ibẹ̀ yẹn, ó dà pé handle rẹ̀ nìyẹn. Kò gbé báàgì ẹ̀ yìí síbẹ̀. Kí wọn náà wá nu ẹsẹ̀ ẹ kú sí mi díẹ̀. Eh? Ah, Ọlọ́run.
Pride with pride.
Boss.
Pride with pride.
Boss man.
Family, I greet everybody o. Aye. Firstly, make I introduce my godson to you now. Ẹ ṣáà ti rí. Ruben, these are my families. And this is my home. As you can see, Pride. This is where the whole movement in the city happens.
Yes, sir.
So let me introduce you to them one after the other. Do you understand? That over here, those bad guys you can see, those are the Minister of Defense. They hold this place down. So ti yẹ. Sórí pẹ̀lú àwọn ilé tó wà níbí, kò sí aláya eruku kankan tó fẹ́ wọ bí.
Confirm.
Defense burúkú làwọn eléyìí, back to back. You see right here, these are the update guys. They bring all the informations we need to this place. Very, very smart motherfuckers. See right here, our mommy. Where my ladies are? This our dispatcher. They deliver all the goods all around the city. You see these Joneses out here. These are the strategy guys that we use. They are brain guys, oh, as you see them so. And you can see this Mr. Man wey dey that side. Can you see him very well? This is the tech guy. He's a tech guru. He's in charge of all the online transactions that we do here. And last but not the least, Balawa Nemo. Wallet. This is my second in command.
Yes, sir.
He implements all the rules that I give in this dungeon. And this is Pride. Hey guys, hey family mi, ẹ bá mi gba godson mi wọlé. Ruben, má fọ. So ti yẹ, you dey with men for here. How far? One house, Pride. Wetin dey sup?
Shey me I fit talk?
Talk now.
Ah, this one wey you bring yaro a day old baby come here. Hope we are safe, sha. Ah.
Na true she dey talk o. Èmi ò fẹ́ kọ́ kọ́kọ́ lọ máa káṣẹ́ wa síta o.
Right.
Ṣá safe ṣá.
Ẹ̀yin guys, ẹ fọkàn balẹ̀. Ọmọ mi ni, kò lè ṣọ́ká. This is my godson.
If you talk am.
Na ló fọ́ now.
Mazi, ó ń bọ̀. Tó bá wùn ẹ́, o lè ṣọ́ká o.
Dìdì.
Tó bá wùn ẹ́, o lè ṣọ̀rẹ́. Ó ti yẹ. Bọ̀ tó bá ti mọ̀ ẹ́ pé ò ní dán tán, má dán o.
Má dán o.
Tó bá ti mọ̀ ẹ́ pé ò ní fàájà, má fà. Tó bá wùn ẹ́, o lè ṣí sínú, kò ṣí síta.
Àwọn
Kò lè yíká ọ̀tún, kò yíká òsì, bí ẹni kí kábíyèsí. Mo kàn fẹ́ kó mọ̀ ẹ́ pé àtinú àti ta àwa la wà ń bẹ̀ o. Má dán wò tó bá ti ní dán tán. Tó bá wá fà á jù, ajá mọ́ ẹ lọ́wọ́.
Dáa.
Jẹ́ ń gbé ẹ débẹ̀ tán, nǹkan tó ń gbìyànjú àti sọ fún ẹni wípé ọmọ inú ọ̀ka ló ń ṣekú pọ̀ka, jẹ́ kó rí ẹ pé.
Pride. Ọmọ mi ni, kò sọ̀rọ̀, ẹ là accept am. Bala, sí ìjọba.
Accepted.
Ruben, o lè wọlé, o lè jáde, tẹ̀lé wọn, má fọ́.
Kò sépè.
Hey, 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 wait, I no rough handle am o. Hey, wait, wait, na too. Wait. Pride, wetin dey happen? What's good? What's the update? Everywhere good. Hey, hey, how the house dey be? Everywhere balance. Ọmọ yẹn ò lè ṣọ́ká, mo ti já ẹ̀.
Did you see me walking through the storm of life? Have you seen me walking through the storms of life? Can you see the tears of blood?
Ọ̀tọ̀ nìkan tí mò ń rí, ọ̀tọ̀ nìkan tó.
Can you see?
Madam C, ó pọ̀ lókè, ó pọ̀ nsàlẹ̀, obìnrin bí ọkùnrin, olú ayé ìdàgógó tó máa ń dà nǹkan tó dáa fáwọn ọmọ ọba.
Get me your boys.
Ọlọ́run àti ṣùà. Ọmọ wèrè. Ah, Madam C kò kí ń rẹ́rìn láàlà, ẹ̀kan ló máa ń rẹ́rìn. Ẹ̀dẹ̀ máa rẹ́rìn sí wa kẹ́ máa spice àwọn àna ọmọ ọba ni wàá máa ń ṣe dáadáa. Ah, Madam C. Ọlọ́run. Ah.
Madam Z, Mama with the sauce. IB.
Where's my package? Good job. That's why I trust you guys.
No problem.
I'll send it to your wallet.
Okay, I'll put a call through as soon as I get it in my wallet.
All right.
Madam Z.
Madam Z. Number one.
Mama.
Má gba tí yín. Madam Z.
Collect.
Òun rẹ́rìn lọ fà. Ọlọ́run kò ṣe.
Zem, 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 zem.
Ó fà á já àwọn wèrè. Òun wo pé kó máa wọlé ìtàn máa máa sí. Ó ti yẹ kẹjọ máa wà sí ara yín.
Ó dààmú.
Kò máa yíká ọ̀tún, kò máa yíká òsì. Ọlọ́run fáìmọ̀ yẹn ló ń dì sí ìfẹ́. Wàláì, àwọn máa sì ti wà tipẹ́ o. Mo mọ̀ ẹ́ kọ́ máa gba ánsọ̀ lọ́wọ́ ẹ máa fún ẹ lọ́dún.
Lójú kí ó ṣí ẹni tó wá dúró lónìí fún ọ tó bá ṣe.
Èmi kẹ̀ tọ́kọ́bọ̀ mi ò lè lọ́bẹ̀.
Ó mú mi nà. Èmi ò dẹ̀ mú mi, ó ṣáà ti mọ̀. Wá dúró máa
Ọkọ̀bọ̀ tó ń pa ló ń tàn ẹ́ lóṣì. Àwọn máa máa sì. Madam C tó yẹ pé mo lè wá sáìdì yìí o. Ó ti yé yín, mo lè wá lọ kó sínú hold up. Kí tó wá lọ pa mí. Ó ti lọ, ẹ máa gbàgbé.
Senator, Senator, percentage tẹ́ fẹ́ máa ṣe kínní yìí kò jẹ́ kó lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà dẹ̀ mọ̀, kò yẹ kó lọ bẹ́ẹ̀ sá. Kò yẹ kó lọ bẹ́ẹ̀ sá. Ojúlówó tó yónù. Ojúlówó tó yónù.
Ṣé bí mo ṣàlàyé fún yín, mo sọ fún yín gbogbo ibi tí owó ìfẹ́ dé. Mo sọ fún yín náà. Honourable Aman, ṣé torí stipends ló ṣe fẹ́ create, ló ṣe create drama lẹ́nu?
Honourable Ṣúadé, Senator ní stipends lásán. Kì í ní sùúrù, ẹ máa máa ṣàbòsí nìyẹn. Senator, stipends ni mo gbà pé stipends ni, ṣùgbọ́n nínú stipends tá à ń sọ yìí, ẹ ṣe bó ṣe jẹ́ kó rí, ẹ gé bó ṣe jẹ́ kẹ́ ẹ gé. Ẹ̀yin kọ́ lẹ máa kọ́ jẹ́ senator náà. Ẹ dẹ̀ wàá mú gbogbo nǹkan gbogbo, ẹ fẹ́ máa ṣe ákágọ́m.
Abba, Honourable Rahman, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù fún senator mi náà. Ló dé?
Mo mọ nǹkan tí mo sọ jàre, my friend.
Rahman, are you alright at all?
My senator, sir.
Are you with your senses? I am your leader.
My senator, sir.
Èmi ni wọ́n pọ̀ náà.
My senator, sir.
Ṣé mo ṣe ń fún ẹ lọ́wọ́ ni? Ṣé a ṣe ń kí ọ̀bẹ bu owó nílé yìí ni?
Ìgbà tẹ́ ń fún mi lówó ńkọ́, ṣé mi mọ̀ nǹkan tí mò ń sọ ni? Mo mọ̀ nǹkan tí mò ń sọ náà, àwọn senator. Ẹ jẹ́ ṣe kí ní ìbò yẹ kẹ́ ṣe.
Okay, please, gbogbo owó tí mo ti fún ẹ lọ bá ń kówó mi wá. Go and get me all my money.
My senator, sir. Ẹ má bínú, sir. Ẹ má bínú, sir.
Will you get out of my house?
I should get out of your house, huh?
Get out!
Oh, no, no, no problem. No problem. Oh. No, no problem. No.
Àwọn ọmọ tí ò níran yìí.
No, no problem.
You are talking to me like that? Hey.
Àwọn ọmọ tí mò ń pọ̀n, àwọn ọmọ tí mo rí ní gọ́tà tí mo sọ wọ́n dèèyàn.
Ẹ kún sà, ẹ ra sà. Ìjẹ̀rin ẹ̀mí kásẹ̀tì tébù o, òkun nú báyìí ọ̀rú gbé títa ò ìjẹ̀rin ẹ kárẹ́dì lórí dálì.
What's your problem? Are you daft? Èwo ni ẹkún ẹkún ẹ? O ti lo 10 years lẹ́kọ̀ọ́, o gbọ́ nǹkan tó ń sọ. Ẹ
Ẹ mọ̀ kẹ́nu sà, ẹ mọ̀ kẹ́nu.
Ẹ get out of my sight!
Ẹ mọ̀ kẹ́nu sà, òkun nú arúgbó títa. Ẹ mọ̀ kẹ́nu.
Ìwọ náà, ìwọ náà, mystery kan ni mò ń bá gbé yìí. Ẹ̀mọ́ kẹnu, ẹ̀mọ́ kẹnu. O ti fẹ́ lo 10 years lẹ́kọ̀ọ́, wọ́n kẹnu yẹn náà ló ń sọ. Ga ọ.
Honorable Rahman, ẹ dúró o, mo dẹ̀ ń pè bẹ́ẹ̀, ẹ dá mi lóhùn.
Kí ni nǹkan tẹ́ ń pè mí fún gbogbo? Ẹ ṣe bẹ́yìn lọ dáadáa tó dá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí lẹ̀. Ẹ̀yin ní náà.
Ok, bí ti báwo?
Ẹ ń béèrè lọ́wọ́ mi pé bí ti báwo.
Yes.
Ok, ẹ̀yin lẹ máa rí òdodo ọ̀rọ̀ ńlẹ̀, ẹ máa rí ibi tó ọ̀rọ̀ tó yẹ kọ́rọ̀ gbà, tẹ́ ẹ̀ ní gbàbẹ̀. Èmi ẹ̀dẹ̀ mọ̀ kí mi ò àbò tí ni mo ka gbogbo kíní wọ̀nyẹn.
Ah, no, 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 Honorable Ramon.
I don't have time for that. Ok.
Kò rí bẹ́ẹ̀. Ẹ ṣáà ti mọ̀ mí lánàá kí ó tó dé ní.
Ok.
Life tèmi simple gan.
Oh, life tèmi hard.
No, no, ẹ má ṣì mí gbọ́.
Ok, mo gbọ́ yín.
Nǹkan tí mo máa jẹ, kò ní kọjá ẹnu mi.
Ok.
Ó ti yé yín. Ṣé mi kò rí bẹ́ẹ̀ rárá rárá.
Nǹkan tẹ́ máa jẹ ò ní kọjá ẹnu.
Bẹ́ẹ̀ ni.
Ok, kí pásítọ̀ máa sanra kọ́mọ ọjọ́ máa rù àbí? Nǹkan tẹ́ ń sọ nìyẹn.
No, no, no.
Ẹ wo, I can't take that kind of shit. Please, just let me be on my way.
Ẹ bọ̀ egun tẹ̀ ń bí yóò lè. Honorable Ramon.
Mr. Man, ṣílẹ̀kùn, kí ni wọ́n ń dúró wò?
Ẹ ní sùúrù, ẹ fìlà yín wà nílé o, ẹ mú fìlà yín o.
Mi ò ní nǹkan kan ṣe.
Ẹ mú fìlà yín o.
O láìkí 1000. Ṣílẹ̀kùn kò
Egun tẹ̀ ń bí yóò lè kò lè pé e. Ok.
Have you seen me walking through the storms of life? Can you see the tears and blood? Can you see the tears and blood? Did you see me walking through the storms of life? Shooting me walking through the storms of life.
Alpha.
Did you see the tears?
Abẹ́ ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀sì kan wàá wọ́ bí mẹ́ta, wọ́n sáré wọnú orí ẹ̀ bí mẹ́ta pàpàpàpàpà. Two oh four wọ́ àgbáyé á tún wọ́ gbé bẹ́ẹ̀sì kan sí.
Come, wetin dey sup for here? Wetin happen na? Which kind rubbish be this? Why you dey teach her to smoke? Which kind level be that one?
Máa sí kí ló ṣẹlẹ̀, rubbish wá wò.
Which kind life you want for this boy? Like, kí ló fẹ́ kọ́ ọmọ yìí máa ṣe now? Mo ní ìfẹ́ kọ́ ọmọ yìí máa ṣe àwọn nǹkan báyìí now. Ìfẹ́ kó máa ṣe life táwa live ló fẹ́ kó máa live ni.
Ó normal na. Jésù ní jẹ́ kọ́mọdé kéré wá sọ́dọ̀ mi, àwọn oníjọ́bọ̀ ọ̀hún.
Bala, you no hear wetin this guy dey clear me.
I dey see
Máa sí yan ṣàgó tọmọ kékeré ibi tó padà wà lọ́wọ́ kékeré máa bà.
Ní kó wá máa fa sìgá.
Leader of tomorrow ni àwọn ọdẹ ló máa gbé wa dé bẹ́ẹ̀.
Come, wetin dey work this guy sef? Why you go dey teach people how to smoke? Mi ìfẹ́ kọ́ ọmọ yìí máa fa àwọn nǹkan báyìí now.
Wọ́n kọ́ lọ Ọlọ́run bàbá ẹ̀ tí ń bẹ lọ́run Ó ní life tó máa lò náà, bí wọ́n mú gbó ní kí wọ́n lọ school, bàbá wa tí ń bẹ lọ́run ká bọ̀ forúkọ rẹ̀.
náà.
Ìbá mú sìgá mi ta kó lọ bá dádì ẹ̀ tó ń bẹ lọ́run jọ. Máa sí ìwé dẹ́yìn náà káàkiri ẹ̀ fi dà, àjọ ń lé kiri títì kan náà kọ́ lájọ.
Sọ̀rọ̀ ni tó ń sọ ẹ̀ tí mo fi tà kí ló fi jà. Bí àti this guy wan dey too much for inside this
Ó ń sọ̀rọ̀ sí wa nìyẹn o.
Come you. Kí ló ṣe? Why you dey smoke? Wetin dey worry you? What's wrong with you?
You know, yeah, what's wrong with you? That one mean pé kí ni ìdí tó gbé ẹ dé pride yìí? You go dey talk, close eyes, close eyes, pin. E mean say as I dey look you so, make you just dey vibrate, open your mouth, dey tell me the reason wey you come this pride. Talk, Smally.
Maz is helping me and my mom, so màá lè wà okay kí n lè tọ́jú mọ́mì mi.
I'm trying for you guys. Gbogbo ẹ̀ mò ń ṣe náà. Ṣé tó ẹ̀ ló tún wá involve láwọn nǹkan tí ò tiẹ̀ tó level ẹ̀?
Ẹ Mazi, nǹkan tó sọ ò bad lọ títì. Ó sọ pé òun fẹ́ kóun náà kó kájà kó lè tọ́jú màmá ẹ̀.
Bala.
Eh, Mazi, make sense now. You know say as e dey like this, na young shall grow. If you train am for this pride, òun náà wàá lè fòun ṣe handover. Ó ti yẹ next of kin.
For this our lifestyle.
Eh, you bring am up now, na normal thing. Wetin you call that reason again?
So I can be okay, I can take care.
So that you can be okay. Check am now.
Na smoke you want to do okay, abi?
Shebi na you tell me wetin this boy go through. You tell me wetin he go through now. So train am so that òun náà ó lè máa gbéra. Mazi, you no understand.
See, I no understand. I don't really like all this kind thing. Mi like gbogbo tó ń ṣe yìí o. Nǹkan tí mo pè é fún kọ́ nìyẹn o. I don't like all this kind thing wey you dey.
Mazi, not too bad like that. Mazi, dey calm down o. The streets wide. Where you come this side, eh? Hey, worry you. So you just follow backyard, you wan come join this pride. First of all, Kajad, Kajad, dey well, dey well, man up. You wan just metamorphose for boys to man. You know boys to men? O fẹ́ sáré di mens. So ṣo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Mazi ò gbà ọ́. Kò gbà kó join pride bẹ́ẹ̀ yẹn torí kí ni ọmọ kékeré ni ẹ́. Ṣùgbọ́n eléyìí tó fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú cigarette kò lè pay ẹ náà. Wọ́n pé kò lè pay ẹ, ọ̀fun wa máa gbẹ́ wa máa wúkọ́. Ṣé o mọ̀ nǹkan tó bá ṣe? Tí Mazi tó bá sí around wá bá wa tó ti yẹ, èmi máa sáré fast forward ẹ̀ máa gbé ẹ débẹ̀. Ojú ẹ̀ máa pọ́n wá one street àmọ́ sọ̀rọ̀ mi ti yẹ. Really, wọ́n ṣe ló ṣe. No dey go. Wo, wo, comrade, no dey vomit plenty, ṣó ti yé ẹ? Torí mi ò like bó ṣe ń sọ̀rọ̀. Wo, táwa bá ti receive 60% advance payment, any date tá bá ti fún ẹ, ọjọ́ yẹn la máa deliver package, ṣó ti yé ẹ? Pride gang la wà, àwọn ò kì í disappoint lórí èlò.
Come see, comrade, how you dey do you sef? Ó ti sọ fún ó ti jẹ́ bó ṣe ń lọ. Ṣé ní yìí báyìí, we don't deal with doubters o, no dey do anyhow. As you talk am, e go be like that. Why you dey stress?
Ọ̀gá kò ń fóun fáwa.
This guy
Ṣé ìwọ nìkan la máa ń bá ṣe business? Àwọn tó ń deliver large tones.
Ah, ah, gòbé ti ṣẹlẹ̀.
Wetin happen?
Bàbá, gòbé ti ṣẹlẹ̀.
For where?
Wọ́n ti trap Zuri.
What trap Zuri?
Ọlọ́run, wọ́n ti trap Zuri.
Níbo?
Ah!
Eh? They trap Zuri.
Ah!
Eh?
Bàbá, operation yẹn ti breach o.
Wait, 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 wait. Àwọn options wo ló wà?
Ẹ jẹ́ kí n wò, bàbá, ẹ jẹ́ kí n wò, ẹ jẹ́ kí n wò.
Check, check, check.
Bàbá, everybody wà field, but ẹ jẹ́ n wò.
Smally.
Activate am, sir. Activate am now now. What trap Zuri kẹ̀?
Báwo ló ṣe máa track Zuri?
Wetin dey sup?
No, yóò possible na, kò yẹ kó pọ̀.
Oh, girls, wetin dey happen?
I dey come.
Check am, check am, balance am.
Báwo ló ṣe máa track Zuri? Mo ló ti ṣẹlẹ̀. Mo lọ ti intercept ẹ̀, gbé mi débẹ̀, gbé mi débẹ̀. Ibi lọ ti intercept ẹ̀. Ibi, you know wetin go do. Ṣiṣẹ́ lórí ẹ̀.
How far, guys? What happen? How you?
Everything on point.
Intact.
Intact, 100.
All the updates.
Of course.
Nice one, ẹgbàá yìí. How far na update mi tó wà lọ́wọ́ ẹ̀?
Baba, na your update I dey wait for.
Activate am, activate am, no time.
100.
No check am, activate am, no be lie. How far? Na good. How far, babes? Wetin dey happen? Everywhere good.
Bro.
Dúró lórí ẹ̀, dúró lórí ẹ̀ lẹ́yìn. Tẹ̀lé wọn, gbogbo update ló fún wa.
Bàbá Alpha.
Ó wà lórí ẹ̀, ó wà lórí ẹ̀.
Kò yẹ kó lè intercept Zuri bẹ́ẹ̀ yẹn náà. Àwọn Babylon. Our own pride.
Hello. Suspect in sight. You can start coming. Yeah. Hello, hello, excuse me, please. Please. Here is you. Please.
Sorry, what for? Kò yé mi kí ẹ dá mi dúró fún.
Supo Damilola. Can I know you better?
Hey, you are an officer. What's my own with that? Why they dá mi dúró? Why they fẹ́ mọ̀ mi? Kí ni wọ́n fẹ́ mọ̀ mi fún? I'm a normal citizen of Nigeria. What do you want to know about me?
Really?
Yes. Yeah.
Let me see what is in your bag.
Why? Why tẹ fẹ́ mọ̀ nǹkan tó wà nínú báàgì?
Can I check what is in your bag?
Officer, why now? Why tẹ fẹ́ mọ̀ nǹkan tó wà nínú báàgì yìí? Kí ni báàgì mi ní ṣe pẹ̀lú tẹ̀yìn?
Hello. Let me check your bag.
Why do you want to check my bag? I'm a normal citizen of Nigeria.
Mr. Man, we need to search that bag.
Why do you want to search my bag?
Please, search the bag.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n gbé fún yín fúnra mi. Ẹ dẹ̀ máa tú ní ojú mi.
Báàgì ẹnìkan kọ́ la máa search. We equally need to search you.
Okay.
Sir, clear.
Cleared?
Clear.
All right. It's okay. You can go.
Sorry, my phone.
Oh, sorry.
But officer, ṣé rí àwọn nǹkan tẹ́ máa ń ṣe yóò wrong? Ẹ mo débi báyìí sí, ẹ stop me, ẹ harass me. Why? Tó bá ní I'm free to go.
Ṣé bá ti sọ fún yín kẹ́ máa lọ?
Ẹ bọ̀ nǹkan tẹ́ ṣe wrong. Tẹ́ bá kò ti rí normal people, normal young guy, ẹ máa máa harass wọn.
Iṣẹ́ wa là ń ṣe now.
Àwọn dẹ̀ máa sọ ń sọ máa ní Nigerian police is your friend, is your friend, is your friend.
Okay.
Hello? Hello, sir. Sir, it's done. Mo ti ṣe. Okay, sir. Thank you.
We can carry them reach there.
Gbé wọn débẹ̀, kò sọ̀rọ̀, ó ti try.
Okay. Special announcement. But before I drop this special announcement, I want make una first help me hail Ruben on a job well done. Ruben, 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 Ruben! Confirm. Now to the main announcement. Ẹ bá gbọ́ o, látòní lọ, Ruben ti di bona fide member Pride. Ó ti di flesh and blood. Gbogbo regard, gbogbo respect ní ká máa fún un. But you know the thing wey come come my mind, ṣe orúkọ Ruben yẹn, e come dey one kind, be like mo change the name. Ṣé kò yé yín?
Oya, na we na line, wetin dey feel you?
Today henceforth, based on the things wey you don dey do, wey you don dey corroborate some corroborating and the pride wey you dey give us for our streets, your name don turn to Ruby.
Ruby, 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 Ruby. Oya, well done, well done, guys. Well done, well done. Hey, hey, all house. Well done, calm. We go need to calm down for now. Our mode of operation gats change. Àwọn Babylon ní ti wà in town. Wọ́n lè máa fẹ́ máa disturb. Ẹ má fọ̀ torí pride níbí. Àwọn làlẹ́ ní pride. Na we get am. Tó bá wá, àwọn ló máa bá. Tó bá tún lọ, a máa tẹ̀lé wọn. Tó bá tẹ̀lé wọn kọ́, a máa wọnú wọn. Because this na our pride. Tó bá wá náà fẹ́ ṣe anyhow, a máa wọ̀ wọ́n bí agbádá. We go wear am. Lálẹ́ fìlà. So ẹ fọkàn balẹ̀, everywhere good. Ruby, oya, come, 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 come. Special Smalley, come here. Objection kẹ̀.
Dájú burúkú ẹ dákẹ́ jọ Scooby Doo, kí ló fẹ́ sọ ẹ bó ń ṣe èrè. Lẹ́sẹ̀ ẹ̀wò, kí ló fẹ́ sọ.
Mélòó ojú ẹ o, but bàbá, tàbá ní pé ká wọnú ra wa ká jáde, pé ká kàn tiẹ̀ mọ bó ṣe ń lọ. Gbogbo yín lẹ mọ bí mo ṣe pẹ́ tó ń ta kó tó rí pé mo wọ bí náà. Ẹ mọ iye ọdún tí mo lò náà, àbí náà?
Aláì, kí ló fẹ́ sọ? Tètè sọ kí ni.
Ó kàn yà mí lẹ́nu bákan ṣe máa wá wò pé òkè ká kàn mú ìṣípínní ìwọlé anyhow, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ah, ó wrong.
Ah. You wan dey object my own rule for this pride? Wà, kí ló ṣe ẹ? Ṣé o mọ̀ ọmọ ni? I dey talk, you wan dey object am, you well so. Be like you don dey too do for here. Alpha.
When I carry this guy go run na one or two. You don do well.
Ruby, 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 ìjọba ìjọba
Hold up. This boy don dey overstep the bound.
Where you? Where you? Where you? Where you?
Come.
Where you?
You go collect.
Where? Where? Where?
Fred!
Where?
Obonte like you.
Eh, today na your birthday.
Eh? Ah! Eléyìí pọ̀ jù. Ah! Gbogbo ẹ̀. Ah! God will bless him. Ibikíbi tó bá ti ń mú gbogbo owó yìí, Ọlọ́run á máa fi ìlọ́po ìlọ́po rọ́pò ẹ̀ padà fún wọn. Ọwọ́ wọn á máa ròkè, ojú ò ní tì wọ́n. Ah!
Mommy, wọ́n tún promise wípé tí contract wọn bá ti bọ́ sí, he's going to give me money to start a business.
What? Business? Káràkátà. Ẹ́ ọmọ fún mi lówó business. Ah! Máa sí olóyè. God bless you. Contract yẹn ó ti bọ́ sí. Lágbára Ọlọ́run, contract yẹn ti bọ́ sí. Kò sí nǹkan kan tó máa stop ẹ̀. Ah! He is going to make it. He is going to make it. He will be restored. He will be refilled. He will be blessed. Wherever he's taking this money from, God will refill him. Contract yìí ó ti ṣe é ṣe lágbára Ọlọ́run. Reuben, Reuben, Benny boy, how many times did I call you?
Three.
I know I trained you well, But I don't want you to become a bad boy. Lọ́dọ̀ bọ̀dá yìí, má ṣìwà wò ó. Ibi tó bá fi ọwọ́ sí, jẹ́ kọ́wọ́ ẹ gbé bẹ́ẹ̀. Má mú nǹkan tí ò ń ṣe tiẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo mọ̀ wípé òun ṣọmọ burúkú, but don't go there and be doing anyhow with him. Eh? Tó bá ti pè ẹ́, tó bá rán iṣẹ́, tó bá mọ̀ pé iṣẹ́ tó fẹ́ rán ẹ yẹn kò mú ẹ lọ, àbí you're tired, àbí ó fi pé iṣẹ́ yẹn le ju agbára ẹ lọ, ó lè ṣe, sọ fún mi, má bá ẹ ṣe.
Mommy, you know I'm a strong man.
A strong man indeed. Where is your strength? This your tiny bones, abi. That's what you're using to be a strong man. No, serious. And go and keep this very well in that our drawer. Oh yeah, bring. A máa manage ẹ̀ ní o, kò ń ṣe wàmwàmwàm ká sáré jẹ púpọ̀ ìtàn. Ah! Olóyè máa ṣe o, máa zí olóyè, wọ́n ṣe o. Wọ́n ṣe o, mo dúpẹ́ o.
Aboki, wá ń bí.
Me?
Yeah, you. Wá. Àbí kì í ṣàbòkí ni?
Mo kì í ṣàbòkí. Àwọn Yorùbá ni mí.
Really? Ah, èmi rò pé àwọn àbókí ló máa ń ṣe irú iṣẹ́ tó ń ṣe ni. And moreover, school ni mo rò pé ó yẹ kó wà náà. Kí ló ṣẹlẹ̀?
Mo kàn ń fi lè sustain ara mi ni àti mọ́mì mi.
I'm surprised too.
Ah, and class wo ló wà?
JS3.
Yes. Mo orúkọ yẹ kó ti máa prepare fún WAEC báyìí.
Mo ń prepare.
Ń prepare. Àwọn parent ẹ̀ ń kọ́?
Wọ́n.
Wọ́n tún ṣẹlẹ̀ wá. Wọ́n gbà. Wàá lè fi assist àwọn parent ẹ̀. Wọ́n gbà fún wọn ní wọ́n gbà. Hello. Ọmọ jẹ́jẹ́ o. All right.
Pẹ̀lẹ́.
I fit to go. Abẹ́ ẹ̀ máa rí.
Àbí? Irú ọmọ kékeré yìí, kó ti máa gbé ẹrù tí àgbàlagbà ń gbé, kó ti máa gbé responsibility tí àgbàlagbà ń gbé.
Kọ́lọ́n kó ṣàánú wa ní ìlú wa ènìyàn.
Hello, guys. Afternoon. Can I search your vehicle?
Officer, calm down now. Àwọn òṣèré ń gba bí náà, ṣé ọmọ wa ń bí?
Please open your boots.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kó ṣiṣẹ́, iṣẹ́ ló ń ṣe.
Okay. All right. Okay. Clear. Nothing is there.
Cleared. You can go, sir. You are free to go, sir.
Okay. Yeah. All right. Good job, Ruby. Hmm? Àpàdé ní Pride. Time na money.
Kò kí ló dé tí mò ń try number bọ̀bọ̀ yìí tó ń decline calls mi? Sophia.
Yes, ma'am.
Jọ̀ọ́ bá mi try number yìí ní other line.
Okay, ma. Have it, ma. Ah, decline náà ló ń sọ, ma.
Decline.
Bẹ́ẹ̀ni.
Ah, but kò lè try rubbish pẹ̀lú mi, right? Kò tẹ̀ kò ní, ó á jẹ́ pé network ni.
Ma, a ti late fún meeting 10 lọ, ma.
Yeah.
And mo dẹ̀ ti cancel appointment yín pẹ̀lú honourable.
Why?
Kò meet up demand wa ni.
Oh, that's fine. Gbà tó dẹ̀ ti meet up, ó kù sí lọ́wọ́ nìyẹn. Tó bá need me, á contact me, he knows what to do.
Okay, ma.
All right.
Ẹ ń gbìjọ kó sáà.
Ah, ṣe wà pa.
Mi kẹwàá jẹ ní sáré báwọn ṣe sà.
Ah, for now, any kind of soft drink is okay. Mi ti fẹ́ jẹun nísìn. Tí n bá rí senator tán, màá pè yín kẹ́ fún mi lóúnjẹ.
Ok, ó sàpẹ̀. Ṣé ní nǹkan gbé drink nǹkan wá?
Exactly. Tí bá ti rí wọn tán, tá a sọ̀rọ̀ tán, màá jẹun. Màá jẹun later. God bless you. Ah.
How are you? Ijó Adé fúnra ẹ̀.
My senator.
I trust you.
My senator.
Mo trust you.
Thank you, sir.
Mo ń ṣeré.
Ah.
Oúnjẹ lọ̀rẹ́ àwọn.
Bẹ́ẹ̀ni, sir. Thank you, sir. Ẹ yẹ, sir.
So báwo ni gbogbo ẹ̀?
I'm fine, sir.
Family ńkọ́?
Olúwa ṣeun, sir.
Now, straight to the business.
Yes, sir.
Ó ní contract multi-million naira kan. Yes. Tí mo ti ṣe gbogbo route work ẹ̀.
Okay.
But mo wá rí i pé ìwọ ni mo fẹ́ fi front. Ìyẹn ni mo ṣe ní kí n pè ẹ́.
Thank you very much, sir.
So after tó bá ti execute ẹ̀ tán.
Yes, sir.
20% to block the mouth of the boys.
Oh.
Ó ti yé ẹ.
Ó ti yé mi.
Jẹ́ kó wà cut across everybody.
Ó ti yé mi, sir. Ó ti yé mi.
Then wàá tún mú 20% míì.
Sir.
Wàá bá mi fi sí àkáǹtì ẹ̀.
My senator, thank you very much, sir.
Ó ti ń bá gbà jẹun, ó yẹ kí wọn náà jẹun kánú dáadáa.
Ẹ ṣé gan, sir.
Ó dẹ̀ mọ̀ pé tó bá ro 20 mọ́ 20.
That is 40.
That is 40.
Exactly, sir.
Ó máa wá kù 60%. Wàá rí 60% yẹn.
Yes, sir.
Oúnjẹ àgbà nìyẹn.
Ó ti yé mi. Ẹ In your private account. My senator.
You get it. So, ilé ayé yìí, ó simple gan. But sórí bọ̀bọ̀ Rahman olórí làǹkànlàǹkàn yẹn, ó múlé ayé le kokoko, ó mọ̀rọ̀ sọ.
Àfi sùúrù sà.
So irú ẹ̀yin sì tó yẹ pé tá a bá ti sọ fún yín, ìwọ̀nba tá a fún yín, ó tẹ́ ẹ̀yin lọ́rùn, inú yín dùn sí ẹ wádìí nǹkan tó kù mọ́.
My senator, ìtẹ́lọ́rùn ló ní ilé ayé.
Bẹ́ẹ̀ ni, ó ní bàbá wa. So ó ní issue because gbogbo document tó fi máa execute ẹ̀, èmi ti parí iṣẹ́ and mo fẹ́ kó mọ̀ pé bó ṣe jẹ́ flag bearer yẹn, èmi wà lẹ́yìn ẹ̀, gbogbo ń dá èmi ni mò ń ṣe. So pé kò ní wà positive yẹn, irọ́ nìyẹn. So bá a ṣe jọ máa ṣe nìyẹn, everybody máa wà okay.
Ẹ ṣe kan sá. So nǹkan tẹ̀ kan máa try ṣe fún mi sí ni pé àwọn documents tẹ mention yẹn, ẹ jẹ́ ẹ bá mi fast track ẹ.
Ah, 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 ó fi gbogbo yẹn lẹ̀. Ọ̀dọ̀ mi ní 60% ń bọ̀, èmi ni mo gbéṣẹ́ jáde. So mo gbọ́dọ̀ fast track ẹ̀ kó lè wọlé.
My senator. My senator.
Àmọ́ bá a ṣe ń ṣe é, àwọn tí ò mọ̀ ni wọ́n ń pariwo.
Bẹ́ẹ̀ni sá.
Wọ́n máa tálákà máa ń pariwo gan.
Àti pé tí wọ́n bá ń jẹun lórí table, o gbọ́dọ̀ ní table manner, you mustn't talk. Exactly sir.
Kò lẹ́kọ̀ọ́ ni.
My senator. My senator.
Kò sí wàhálà. Ẹ Táwà. Ṣọ́mọ yóò ti parí yan yìí. Táwà.
Kọ́ gbóúnjẹ yẹn wá sà.
Ah, ṣóúnjẹ ò tí ì jiná ni, ṣé kò tí ì ready ni?
Oúnjẹ lọ̀rẹ́ àwọ̀.
Ẹ kó bọ̀, ó jẹ́ kó bọ̀ rush rush. Ah! Mo rógun lé mi.
My senator. Àwọn ọmọ ìtí pẹ́ lẹ́kọ̀ọ́ wọn tí change èdè
Ó máa yà mí lẹ́nu. Wọ́n wà níwèé, wọ́n jẹ́ kí n rántí great grandfather mi.
Okay, so kí lẹ̀ ń propose by?
Well, you are calling the shots. Whatever you post, I'm okay with it.
Okay, I like that. So that's going to be 50-50.
50-50.
Yeah.
Ìyẹn ti pọ̀ jù. Jẹ́ ká ṣe ní 70-30.
No. Look at me.
Yeah, I can see you.
My team are not cowards. They don't set out and not hit their targets.
Okay.
So, ẹ jẹ́ ká ṣe ní 60-40.
60-40.
Yes.
40. Okay, deal. No problem.
All right, thank you. Sophia.
Yes, ma'am.
So,
So, bá mi bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Right away.
Okay.
Okay, no problem.
All right.
So I'll be looking forward to do a very successful business with you.
Definitely. And nice doing business with you.
All right. Bye-bye.
All right. Ẹ ṣé.
Yeah.
Kí ló ṣe mọ́tò yìí náà? Ẹ́ kí ló lè ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Kò develop any fault ká tó kúrò náà. Please, we are sorry. Eh, kí ló ṣẹlẹ̀ náà?
Ìwọ náà bá mi gbó.
Kí ni nǹkan tí mo fẹ́ ṣe ń sìn? Má kọ̀ra.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹnìkan ló ṣọ̀nà fún ni?
Mọ́tò yẹn break down, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Tó bá break down, ẹ park ẹ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ lè lanu gbàgà.
Mo ní mọ́tò wa break down ní mà.
Mọ́tò yìí break down, kò ní sùúrù. Kí lẹ̀ ń sọ yọ̀ǹkú?
Kò yé mi náà.
Mọ́tò yìí bàjẹ́, ẹ̀dẹ̀ máa wá bẹ́ẹ̀ máa tì síbì kan ẹ̀ ní títí dá tiwa dúró náà.
Ẹ ṣe sùúrù. Ṣé bá kúrò lẹ́yìn náà?
Ṣé wọ́n ti máa lọ ni? Ẹ̀dẹ̀ ní kí n ṣe sùúrù.
Ṣé mo wá mọ̀ mọ̀ jẹ́ kí mọ́tò takú?
Nǹkan tẹ́ ṣe yìí wrong.
Yes now.
It's wrong. Ṣé tí kúkúrú ọba lọ́pọlọ, ṣé ìwọ gúngun náà ò ní?
Hey, madam, that statement is too much for you. Kí ló ṣẹlẹ̀? Are you mad?
Gbàmí náà.
Hey, hello, move. Are you move? Kí ló ṣe ẹ́? Mo ní kó má fi wọ́n fọ́ orí ẹ̀. Hello, move. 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 Oya move, move. Bí orí move jọ. Wọ́n sọ fẹ́mi pé tí kúkúrú ò bá gbó gíga ò gbọ́, you must be very stupid.
Okay, sir.
Hey.
Ọpẹ́ ló jẹrẹ o, èyí Ẹ̀bà èyí jẹ́ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀, ọpẹ́ o. Ọpẹ́ àti ẹ̀rẹ́yàn kò wá gbowó báyìí. Ọpẹ́ ló jẹ rẹ̀, èyí jẹ̀bà. POS! POS, money is available. Ah, ọkọ mi. Káàbọ̀, ṣé làáfíà? Ṣé dáadáa? Báwo ni? Ìgbà wo ni Máàzí ní kí n wá?
Ẹ wọ́n ní pé kí n má worry, bí wọ́n máa.
Kí má worry. Kí má worry ibi tí báwo? Ah, ṣé èèyàn wá ṣe adúrú oore ńlá báyìí, oore tó tó yìí fẹ́yàn? Èèyàn ò ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Olúwa ẹ̀ máa dàbí aláìmoore ni o. Èmi máa worry o. Ah, báwo mo ṣe ní worry?
Sọ wọ́n pé ẹ máa insist, but wọ́n ní pé ẹ máa pè yín something.
Wọ́n máa pè mí, àbọ̀ fẹ́ wá bí fúnra wọn. Kémi náà máa gbàgbé, mo ti bá ẹ rí school. Mo ti bá ẹ rí school mi tó máa ti ṣe junior WAEC ẹ̀. Àbí? Ṣo ti ready? So that means you have to go back to study. So that wàá lè pass dáadáa. Ó yá, ń gbà. Lọ ka iye tó bá kù ń bẹ̀. Ká wá mọ̀ bóyá a ṣì máa gbowó sí kí báǹkì tó close. Torí customer ṣì lè wà. Tílẹ̀ bá ti ṣú sí ọ̀gbọ́n tó bá close, wọ́n máa ń fẹ́ wá gbowó. Ẹlòmíì náà ṣì lè. Má pẹ́ o, kó gbé báàgì padà wá o. Ẹ̀hẹ́n. Má pẹ́ o, má yẹ kó gbà lọ́wọ́ ẹjọ́ ọkọ mi. Ọpẹ́ ló jẹrẹ o.
Ẹ mà pẹ̀lẹ́ o. Ọkọ àti ìyàwó of the universe. Baby girl, can you remember me now?
Sophia.
Ẹ ǹlẹ́ o.
Fún mi dà.
Ẹ ǹlẹ́. Madam olówó gbó. Olówó gbó tó ń ṣílẹ̀kùn fọlẹ̀, kí ló ṣẹlẹ̀? Jọ, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ó dẹ̀ fi baby mi sílẹ̀. Ṣé wọ́n máa ń so ẹran mẹ́ran kí kọ̀ọ̀kan pa ni? Kí ló dé? Tó fẹ́ bá yé ẹ̀jẹ̀ ni? Stop calling him. He's done with you. Kí ló ṣẹlẹ̀? Kí ló jọ ẹ́ lójú? Tọ́wọ́ mi bá bá ẹ̀, wàá rù. Ọlọ́run wàá jò. Fi baby mi sílẹ̀. He's done with you. Kí ló dé? Ṣe fẹ́ bá yé ẹ̀jẹ̀ ni?
What's happening here?
Talele, shush it. Hello? I'm not even talking to you. I better kó jẹ́ kí n sọ̀rọ̀ ẹnu mi. Because hey, I've got your nudes with me. And if you dare me, I won't hesitate to release it to the world. Good day.
But ma, what's this?
It's okay, fi sílẹ̀. Get into the car.
Ọ̀bọ̀ ọ̀bọ̀, ẹ wo ìjọ́jú mi, ẹjọ́ torí Ọlọ́run.
You were running your mouth. Ò ń sọ̀rọ̀ wàtàwàtàwàtà, right?
Ẹnu lásán mo ní, ẹnu lásán ní.
Ẹnu ló ní, ẹnu ló ní, kò mean ẹ. Ah, baby girl, you know what? Kò mean ẹ.
Baby what?
Ẹ jọ̀ọ́.
O ò sọ fún bí mo ṣe jẹ́ ni.
Ó sọ fún mi. Ó sọ fún mi.
You see, I'm a set to lay amicably between you and I.
Anyways, mi ò bá yín rojọ́. In short, I actually ridiculed myself. Mo ridicule ara mi pé mo bá yín rojọ́. Mazi, Judas judgment.
Guys,
Mazi,
you know what to do now. Clear the mess.
Àwọn bíbí yóò fẹjọ́ tó dá fáwọn ìjà bá wọn ṣubú.
Uncle, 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 ẹ jọ̀ọ́, kí ló ń pa yín lẹ́kún?
Ẹ̀pọ̀n ara yín là ń sùn.
Ọ̀rọ̀ wa kẹ́.
Wọ́n ní ká má pa yín lẹ́ẹ̀kan náà. Wọ́n ní ká máa pa yín díẹ̀ díẹ̀.
Ọkọ mi kò lọ ìforúkọ yẹn. Orúkọ tó dá sílẹ̀.
Ọkọ mi o.
Orúkọ tó dá sílẹ̀. Àwọn dára.
Wọ́n tún ní ká má pa yín, ká má gbókùn yín lẹ̀.
Ọkọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Wọ́n ní gbogbo nǹkan tó wà lára yín, wọ́n náà jẹ́ yìí. Wọ́n ní ẹ̀dá bí ẹran màálù. Àlùbáríkà ló kún lára yín. Àmọ́ wá ta pọ́pọ́tì yín lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan ni. Ṣe rí eléyìí, ẹ kò fífọ́ wa létí. Mo promise you heaven and earth, kò ní ever ṣẹlẹ̀ mọ́. Jọ ah, torí Ọlọ́run.
Mo bá dúpẹ́, ó sọ̀rọ̀ gbẹ̀yìn.
Ikú dé, ikú dé.
Nǹkan tó ń gbìyànjú àti sọ fún yín ni wípé bàbá tó pa yín tán, ẹ̀rù ara yìí ó tún máa fi gúnṣẹ́ ni. Yeah.
My dear, you see, nǹkan tí mò ń try láti analyse fún ẹ láti nǹkan tí you understand ni wípé ṣé kò tí ì tó àsìkò fún yín láti bá chairman sọ̀rọ̀ nípa increment salary wa? Ẹ kò tí ì tó kọ́ increase the salary àbí?
Àti bí wọ́n ṣe ṣù rẹ gbogbo oríṣi kẹ́mi kọba ṣù mi ká mọ̀ pọ̀rọ̀ burú ọ̀rọ̀ rẹ̀ kan yàtà ń rẹ̀ jáde. Kékan mi jẹ́ bí ọ̀gá mi jẹ́ fámìlì rẹ̀ mi jẹ́ àbúrò rẹ̀ wọ́n ṣe ní mi ìyá kaná kéèkiri sí sálára kékan mi pẹ̀lú dáadáa. Ṣé wọ́n rójú rẹ̀ àtàrun rẹ̀ wọ́n rí bí ebu ọ̀kan wọ̀ rí?
Excuse me, excuse me. You see, let me tell you something. Anytime you want to insult me, don't ever insult my shoe. Mi ò fi bàtà mi báyọ̀ kankan ṣeré, okay? My dear, mi ò fi báyọ̀ ṣeré. Now listen to me. Listen to me. You see, o mọ̀ wípé àwọn Yorùbá náà máa ń sọ̀rọ̀. Wọ́n sọ wípé aṣọ tó súnmọ́ eégún òun ló ń pè ní jẹ́pẹ̀. Good. That is what I'm trying to say that ẹ̀yin tẹ́ wà nínú inner house ló yẹ kẹ́ mọ bẹ́ ṣe máa gbé ọpọlọ kalẹ̀ tẹ́ máa bá chairman sọ̀rọ̀ nípa increment salary. My dear, tó bá fẹ́ gba ₦5,000 nísìn, it is 2,500. That is half of the money. My dear, ó ti tó àsìkò tó máa fi kówó wa náà. Á sì wọ́n fẹ́ rò pàkó ni.
Èsì yóò kàn mí ní ṣàkà lẹ́kọ̀ọ́ ó ṣínà lẹ̀ yìí o, wọ́n yà bọ̀gá fún ara rẹ̀.
Now.
Bí wọ́n ṣe ná sẹ́ẹ̀sì sọ́gà, èmi náà ṣe ná sẹ́ẹ̀rì sọ́gà, wọ́n wú bẹ̀ fún ara rẹ̀, wọ́n yà rán gà. Wọ́n for your information, ìjà yìí rẹ̀ ká dínkù nínú ilé yìí o.
Eh, excuse me, o máa ní problem pẹ̀lú mi o. Now see, I will never take that from you. Tó bá fi oúnjẹ bá mi ṣeré, mo lè, I can bite your nose. Mo lè gbé inú ẹ jẹ. Excuse me, máa gbé ẹ jẹ gidi. Excuse me.
Imú kéré.
Mi ò fẹ́ jẹ ṣeré o. Now listen to me, this is what we will do. Tó bá ti jẹ́ wípé gbogbo ẹ̀yin tẹ́ kóra yìí jọ sínú inner house yẹn, tẹ́ bá ti ní làákàyè láti bá ìyẹn chairman sọ̀rọ̀, I will go single-handedly. Yes. You know, o mọ̀ pé mi ní education, ẹ̀yin tí ẹ̀ kàwé, so èmi kàwé, mo kàn decide láti step low láti wá máa ṣe gate man bíbá ẹni máa wọlé lọ bá wọn sọ̀rọ̀. They must increase my salary because ìlú ti le. Of course, yes, They must increase the salary.
Yes. Yes.
Kò sówó lù.
Yes.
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 Yes rẹ yẹn padà lé wọ́n kóró fún àrùn iṣẹ́ yìí. Kọ́lọ̀ olú ìwọ orí pìtọ́ pé wọ́n ṣiṣẹ́ níbi ẹgbẹ́ yìí. Jẹ́yìn rẹ̀ ká dínkù nínú ilé iṣẹ́ wọ́n mọ́ rẹ wọ́n mọ́ mẹ́mẹ́.
Hello, cook. Ẹjọ́ òṣì wò lẹ́yìn méjì ọ̀rọ̀ mi. Ah, kí ló fẹ́ ẹjọ́ òṣì and ọpọlọ tí ẹ ò sọ fún ẹ pé ó ti tó jẹ́ kó gà jẹun. Lórójọ́ òṣì ń bíbà for what?
Jáde torí Ọlọ́run o, mọ̀ bú mi mọ́ ìsọ́ọ̀sì mi o, èyí ẹ̀ ọpọlọ.
Wọ́n lé kọ́ lọ́wọ́ ṣiṣẹ́ oúnjẹ fún ọ̀gá jọ.
Jàre kò sí lọ jàre.
Jaja. Professor Jaja.
Excuse me, jàre, sorry, wò díẹ̀ gbígbẹ.
Jaja.
Hello.
Jaja.
Sir? It's not Jaja, it's Jaja.
Oh, it's not Jaja, it's Jaja.
Yes.
Mo fi tayọ̀tayọ̀ sọ fún yín pé ẹjọ́ burúkú tó ń rò káàkiri nílé yìí, òun lọ̀gá máa sack. Because mi mú ẹjọ́ òṣì tó máa ń tò káàkiri nílé yìí, wọ́n ló máa bá gardener sọ̀rọ̀, wọ́n ló máa bá cleaner sọ̀rọ̀, wọ́n ló máa bá cook sọ̀rọ̀. Kí ló ń ṣe ẹ́? Wọ́n fi ṣe ẹ́ ni.
Hello, see, see, I will never, never ever take that from you. Má fi iṣẹ́ mi báyọ̀ ṣe, tó bá lé mi kúrò ní ebi báyìí, iṣẹ́ kí ni mo máa ṣe?
Okay.
Eh? That now you want to say something now, ìpè ló fi tẹ̀lé. Eh, is it done?
Nǹkan tí mo kàn fẹ́ kó mọ̀ ni pé ṣé o ti kọ application letter sáwọn bòmíṣà?
For what?
Ẹ torí ọ̀gá máa sack ẹ.
Ah, ọ̀gá máa sack ẹ.
Ló máa fi sack ẹ.
Ọ̀gá máa sack ẹ. Excuse me, excuse me, CSO. Eh, I will check it for you. No, I will down you and check it for you.
For CSO?
Excuse me, yes. You see, that is why you need to calm down. Hello, my dear, nǹkan tó máa favour ìwọ àti èmi ni mò ń bá sọ. Bá ṣe máa ṣe increment salary wa. That is what I am trying to talk to the lady.
Ọ̀gá CS, ah, àbí CSO àbí kàn pè wẹ́ gan sẹ̀. Ẹ ǹlẹ́, ẹ kúṣẹ́.
Kò mú ẹyẹ nǹkan pariwo bẹ́ẹ̀ yàtọ̀ wù ọ́. Ẹ ṣé èsì? Ok, mi ní gbé drink àwọn ẹ̀ torí òórùn yìí pọ̀ dóúnjẹ tó jiná.
Drink àwọn ẹ̀. O ò gbé drink wá fún wa. Ṣùgbọ́n Jàjà, èyí tó wá ń gbé drink wá fún mi àti Jàjà yìí, ṣé kò ń ṣe ń pò mú fura dání o?
Ah ah, mi ní gbé àwọn ẹ̀ torí ìfọ̀ fún òórùn àti pé kọ́ porúkọ ẹ̀ kúkú ṣẹ̀wọ̀ ló yá dáná dóúnjẹ tó jiná dẹ́ mọ̀ yìí síkù. Ah ah, ṣé ẹ̀rẹ́ ìfẹ́ ní gbé kárẹ̀? Bí a ní gbé dè ikú ẹ̀.
You see, can you imagine? You see, these are nice people.
Tiwa ló ń ṣe, tiwa ló ń ṣe.
Yeah.
Má lọ, má lọ, tiwa ló ń ṣe.
No, tẹ wàá gbọ́ gbogbo nǹkan tó ń sọ látẹ̀kọ́. But mo gbọ́ gbòdè yìí. Excuse me, no, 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 no. Don't gbèdè yìí, don't gbèdè yìí. Excuse me, take something now. Ah, ah. You see, this kind of a thing, it is once in a while. Let's toast. Hello, thank you so very much.
Cheers to your sack letter.
Excuse me, don't say that again in your life. Ah, màá ní problem pẹ̀lú ẹ̀ o.
Jẹ́ ká tún another cheers, another cheers.
Oh my God, wow. Ó fẹ́ taste bí àwọn red wine tó máa ń fi ata sí yẹn. Yes.
Hello. Yes, ma.
You did a good job.
Yes, ma.
Everybody ti sùn máa wọ̀ bí ẹ máa gbé.
Yes, ma. Ẹ ń dáàbò àǹtí. Àwọn yóò sùn sálẹ̀ yìí mo gbé sínú drink wọn ṣé ìṣà nípa wọn o.
Kò sí nǹkan tó máa ṣe wọn.
Ohun tó kàn ní ṣe wọn.
Kò sí nǹkan tó máa ṣe wọn máa tó jí.
Àti pé ẹ tètè yóò àwọn ará àwọn ẹ̀dọ̀ tètè ṣe táwọn because mi mà ọlọ́pàá yà wá o.
We are almost through. Calm down.
Ó sà.
Owó báwo ẹ máa credit ẹ náà.
Ok, ẹ ṣe máa ẹ tètè ṣe kíá o, ẹ tètè o.
Àti pọ́.
Ẹ jọ̀ọ́.
Mr. Senator, on your news.
Go on your news.
Listen to me. I'm not a man of too many words.
Yes, sir.
If you cooperate with me, tó bá farabalẹ̀, màá ní kó ṣe é dáadáa. But tó bá fẹ́ prove stubborn tó lórí ẹ yí, màá ní kó ṣe é bó ṣe ṣe ń ṣojú. Do you understand?
Yes, sir. I will cooperate, sir. Ah. Ṣíjú Adé.
There you go. Sign it.
Hey, guys, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ má ṣe báyìí. Ẹ má jẹ́ kí n sign kinní yìí. Mo ready àti multiply oye kóye tó máa fún yín by 100 times. Ẹ jọ̀ọ́, má ṣọmọlúàbí.
Àwọn sẹ́nitọ̀, ẹ wo ẹ̀yìn kẹ́ wo bí báyìí. Ẹ jẹ́ kí n sàn kọ́kọ́ fún yín. Ṣé rí àwa tẹ́ ń wò yìí? We deal with business. Ẹni tó bá kọ́kọ́ gbéṣẹ́ wá fún wa, òun ni a máa honour tàbí máa execute iṣẹ́. Any other person that comes afterwards, ìyẹn ò kàn wá. Advice máa fún yín ni pé ẹ̀tọ́ ọ̀bọ̀wé yẹn. Ọ́ọ̀s! A máa fìbọn fọ́ orí yín dànù ni.
Correct.
Oh, Ṣíjú Adé. Ah. Oh.
Correct. Senator.
Sir.
It's nice doing business with you. Let me have the document.
Guys, time up. We need to move now.
Now.
Yeah.
Mr. Senator.
Guys. No. Yeah. No be jollof rice. Maybe I go devil. Senator.
Ha! Ọ̀gá! Ha! Ọ̀gá! Ọ̀gá! Òun ẹ̀ ti pọ̀ ọ̀gá yìí mo kùnà. Ọ̀gá! Ọ̀gá dàbọ̀ kòró mi màá bọ̀ fọ́ wá pa ọ̀gá dàbọ̀ dàbọ̀ à. Òun ti pọ́ lórí mi, òun ti pa láàánú mi. Òun kẹfẹ̀ wá pọ̀ gá, òun kẹfẹ̀ wá pọ̀ gá. Dàbọ̀ kòró kòró. Ọ̀gá mi ò. Mi màá bọ̀ fọ́ wá pọ̀ gá. Ọlọ́run mi màá bọ̀ fọ́ wá pọ̀ gá. Mi mà olórí burúkú olórí burúkú ọ̀rọ̀ mi mà. Kí mò ń mà kí mò ń mà.
Káwà dúró. Mi mà sí ìṣòro àkúkí alẹ́. Tẹ̀lé ká ta ọ́, ayé rẹ̀ ká bàjẹ́ ọ́. Ṣẹ̀ṣẹ̀ ká pa wọ́ ọ́. Ìwọ pọ̀gá. Tẹ̀lé ká ta ọ́, ayé rẹ̀ ká bàjẹ́ ọ́. Ayé rẹ̀ ká gbé wọn lọ ọ́. Òbí.
Ibi ẹyẹ ọlọ́pàá bẹ́ẹ̀ mi rù wọ́. Ọlọ́pàá kó everybody.
Mi mà ṣe mí mi mà.
Ọ̀nà àpọ̀gá torí àtẹnujẹ torí ₦5 yẹn gbọ́.
Dàbọ̀
yìí. Ọlọ́pàá kó táwà táwà.
Ọ̀gá.
Yeah, kò sí problem. I'll get back to you once I'm done with this meeting. Yeah, ẹ ṣé. Later. Okay, so, Mazi, I'm with you now.
Ó ní nǹkan tí mo fẹ́ sọ fún yín.
Okay.
Mo fẹ́ lé embassy.
Embassy?
Yeah.
Embassy kẹ̀?
Mo fẹ́ lọ iron out àwọn visa issues tí mo ní because in 3 weeks' time, mo wà pẹ̀lú àwọn family mi ní Canada.
Oh, okay.
Yeah.
That's fine. So, but ta ló fẹ́ handle Pride?
Party will take over till I am back. He's gonna be there for a while.
Party?
Yeah.
Do you trust him?
Yes, I do. Party ti deliver gan. Mo ti gbé àwọn iṣẹ́ fún un tó yẹ pé ó dẹ̀ ti ṣe normal dáadáa. He's a very solid guy. I trust him 100.
If you say so. Báwo ni wá ní iṣẹ́ tí mo gbé fún ẹ?
Madam Z, mo ti sọ fún yín pé iṣẹ́ tẹ́ sọ fún pé kí n ṣe yìí mi ò lè ṣe. I can't do it. This man is good to me.
He is good to you and not good to me. Kí ló fẹ́ kí n sọ fún àwọn client tó gbéṣẹ́ fún mi?
Madam Z, ṣe rí ọ̀rọ̀ yìí, mo ti sọ fún yín tẹ́lẹ̀. Mi ò lè harm yìí, olóore ni man yìí jẹ́ sí mi. Ah, mi ò lè harm ẹni tẹ́lẹ̀ kí n pa yìí. How many people would I kill? Mo ti try fún yín, mo ti deliver dáadáa now. Kí lẹ tó fẹ́ kí n ṣe?
Mazi!
Madam Z, ẹ wo bí tí ẹ bá sọ pé ẹ fẹ́ lọ gbé fún ẹlòmíì, ẹni tó bá try behind my back, ó máa kú ni.
Oh.
Trust me.
Really?
Yes.
Ó máa kú.
Bẹ́ẹ̀ni.
You are talking to me like that, Mazi.
Madam Z, read my lips. Ẹni tó bá try ẹ behind my back, ó máa kú ni.
Don't worry. Máa fi wọ́n pé nobody dares to disrespect me.
Madam Z, you can read my lips.
Sophia.
I am standing on my words. Ẹnìkan tó tún kún mi kún kí n tún pa. Kí ló dé? Èèyàn mélòó lẹ fẹ́ kí n pa fún yín? Haven't I done enough? Lọ́lẹ̀ gbàgbà tí wọ́n pa everybody tán. Kí ló realize pé mo ti try. This is Pride and I rule it. Rubbish. Bọ̀bọ̀, ṣo sọ pé gbogbo nǹkan tó ń sọ ń bi tí Bàlá bá dé bí ó máa tún sọ lójú ẹ̀?
Bàlá ni number one tèmi o, Bàlá lèmi ń deliver fún mi ò dẹ̀ lè fún yín lófo bàbá, Ọlọ́run ajé Allah.
Bàlá wa gbogbo wa ní ìgbà àwọn náà wà ní náírà láyé.
Bàbá, kí wọ́n máa parọ́ fún mi, èmi àti Bàlá gan ti sọ̀rọ̀, mo ti ní kí Bàlá gan gbé mi débẹ̀, Bàlá kàn ń já mi lẹ̀ lójú ọ̀nà ni pé mi ò lè wọ ọbẹ̀ yẹn, Ọlọ́run.
Talk too much.
Party.
Oya.
Mo kí gbogbo ilé o. Zoo. Mazimazi.
Bàlá ọ̀fọ̀.
Maserati.
Kó tó dé, ọmọ yìí parọ́ kan mọ́ ẹ̀. Ó ní ìwọ lòun deliver gbogbo àwọn dirty jobs tó lọ ń ṣe lára àwọn tó fi ń borúkọ Pride jẹ́. Ọmọ ilé tó wà wájú ẹ̀ yìí.
Ó yá, number one olórí oko bámbà, èèyàn tiwa ó pọ̀.
Field marshal tèmi leléyìí. Wọ́n máa ń ṣiṣẹ́ undercover fáwa.
Bala, you no know the rules?
Rules bíi ti báwo?
No side hustle, no side hustle, no matter what. Don't forget.
Bẹ́yìn GS nìyẹn, SS làwa, àwa senior rẹ̀. Àbí tí kò bá ṣe nítorí tàwa ta dúró ti máa ṣe ṣe Pride máa dé level tí ó ti dé.
Ee, Bala.
Yes.
Bala.
Ṣé party ló ṣe?
Ó ṣe tutù, ó ṣe bíkú, ó ṣe tọ́kìn, ó ṣe máa mú omi inú àgè kọ́pọ̀ ẹ lè máa tutù. Má gà, má gà jọ. Máa sí wà lórí ìjókòó. Alifu ni.
Ìrántí gbé mi débẹ̀.
Ní bí ẹ débẹ̀ náà ni kò tí àìkó gbé ẹ padà. Mú mọ́tò ẹ dání, wọ́n wà nílẹ̀. Ó yẹ, má ga, máa sí wà lórí ìjókòó. Má kọjá yẹ. Mú mọ́tò ẹ dání, kó má bàa lélẹ̀.
Àkọ́kọ́ tí wọ́n wà lórí ìjókòó.
Pàtì pọ́ǹpẹ́ ṣó ti yẹ tàbá tiẹ̀ máa ṣe general meeting, kò ń ṣe ṣojú àwọn skote ìbírò ilé máa sì má kàrà jẹ́ kí skote kó máa lọ sí field. Alpha mọ́ínmọ́ín. Lọ ṣe holiday.
Bàlá. Bàlá, kí ló gbé yìí tó ń para bàrù?
Kí ló ṣẹlẹ̀? Kí ni ò ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí?
Níwájú Máàzì, Alifu ti wà, àkọ́kọ́ ti wà, capital A ti wà, ìwọ ti ń pàṣẹ. Ọ̀bàbà tó bá kó bá kú ọba kó lè jẹ o. Wọ́n nǹkan tó bá wù tó fẹ́ jẹ, àwọn kan jọ lọ wà kọ́ lọ jọ lórí ẹbí yín náà, àbí kò jẹ mọ́gàjì ilé yín náà, kò ń ṣe bí báyìí. Ah! Bàlá, wọ́n ti gbé ẹ lẹ́yìn, àbí o ti wọ́de mẹ́sẹ̀ wá ń sáré. Ah, jọ́ tó bá tún dánwó eléyìí wò, ó máa fi kàbá ilẹ̀ ṣáà ni.
Èmi ò tiẹ̀ ní fẹ́ fún ẹ chance kàbí dán rédè yìí. Dà orí ẹ̀ yí.
Bàlá.
Èmi ni wọ́n dúró, ó dúró gẹ́gẹ́ ń gbé mi sọ̀rọ̀. Sọ fún mi. Tí kò bá jẹ́rú àwa bá dá wà lẹ́gbẹ̀ẹ́ máa sí ṣòro bí pride wa dé level tó wà yìí lẹ́yìn.
Bala.
Ah! Mazi, wetin happen?
Omo, na Bala na job this guy now. Bala.
Bala, you dey craze?
Zuri.
Why you gonna do this kind thing for here?
Kémi ni wọ́n bá sọ̀rọ̀.
Why you gonna do this kind thing?
Bala.
Bó ni wọ́n ti ń bọ̀? Bó ló ti já wa?
For this pride, even you, Zuri.
Dáadáa dáadáa rẹ ti lè tu you mazi. Òun máa wá ní afọbajẹ ni wá. Ẹni tó bá wà ẹ wá fi sórí throne, tó bá lè fi sún àtúmọ̀ àjẹ dáadáa, máa fi another person síbẹ̀.
Lẹ́mi Mazi.
Kọjá.
Èmi Mazi. Even you.
Ayé ọ̀dẹ̀ ní dá òní sóríire. Omi tuntun ti rú, octopus tuntun ti wọnú ẹ̀. So, ọ̀gbẹ́ni, go down.
Me.
Go down, Bala! Dey mad. I wan kill you.
Drop your, drop, drop, drop your, drop.
Me.
Drop your gun.
Ayé ọ̀dẹ̀ ní dá wọ́n ń ṣe mí.
Me, Mazi. Bala. You. You I trust with all my mind. You, Zuri. Ina.
Ayé ò ní dá.
Èmi. Madam Z.
Oh, Mazi, I have told you. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, you are too weak for this throne. So rest. There is a new government now. Bala, good job. You can have the throne. It's yours now.
1,000. 1,000 tuntun.
Guys, Judas judgment.
For me. Me, Mazi.
Number one.
Àwọn ọmọ mẹ́ta kan ló wáyé. Wọ́n já mi lólè mi báyìí. Wọ́n gba gbogbo owó mi. Wọ́n gba gbogbo business mi. Wọ́n fún mi lẹ́sẹ̀ lójú. Ọ̀nà mi, ọ̀nà mi, ọ̀nà mi.
Ṣé mo wọ́n ṣe rí?
Mi ò dá wọ́n mọ̀, mi ò dá wọ́n mọ̀, ṣùgbọ́n kan ni wọ́n ní bandage lọ́wọ́.
My mom, for this kaba.
Ẹ kí ló jẹ́ bẹ́ẹ̀? Ah, gbogbo owó business mi láti kọ́. Benny boy! Benny boy! Ah! Ìbọn, ìbọn, ìbọn lọ́wọ́ mi ti rí bọ̀. Benny! Ruben! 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 Yeah! Yeah, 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 mo gbé, mo gbé. Mo lọ́wọ́ mi ti rí bọ̀. Yé, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
Where una dey?
Àlàyé, kí ló ṣe ẹ́, ṣó wà òkè?
Àwọn olùwà bá bí tó wá mú bọ̀ tó wá fi threaten.
Where una dey?
Where una dey? Na una dey find.
Ṣé o wáyìn wẹ́n bí ìran àwọn èké rẹ̀ ìgbà lọ́gbẹ́yẹ lẹ́yìn, ṣé o wáyìn? Wetin happen?
Ṣé o lè pè ṣá? Ta ló kí ẹ láyà nà?
Na me be runner. Na runner wey you dey find be this o.
Boss, why you go touch my mama? Boss, why you go touch my mama?
Èmi ti mọ̀ pé you go come find me come my kaba. Mo mọ̀, mo mọ̀ fi yá ẹ pàrokò fún ẹ kó lè bẹ́ wá, ó ti yí ẹ. Ìwọ ló mọ̀ ọ̀rọ̀ sọ. Na you get the confidence, na you get the boldness go meet Mazi. Go dey tell Mazi say me runner, me, èmi runner. I dey work for Bala. Who give you that confidence? Ta ló ń fún ẹ? Ah! Ṣé òwò kíkó wo lẹ ni òun bẹ́ ṣá?
Wetin dey give you courage? Who dey give you courage for this kaba?
Boss, boss.
Hey, Rona, wetin happen? Rona, kí ló happen? Kí ṣe òní náà?
Ah! You enter my kaba. You dey do anyhow, you drop one, you drop two. Ta ló gbé e léyìn? Ó ti wuyẹ́ gan, ó ti wuyẹ́ gan. You!
Ah! Na warning, boss. If you touch my mama again, I go burst your head personally.
Me? John, John. Ó ní kú dánmi tó wà. Ìjọba yọ ẹ wọnú kàbá mi ló ń tẹ mọ́. Ah! Iye máa wá gbókú ẹ̀ ń bí báyìí ní ṣá, ìwọ ló ń tẹ mọ́. Èmi rọ́nà èmi. Na me dey run the street o, dem no tell you. Come fall in my kaba, you dey gara. Ó ti wuyẹ̀. Ìyá ẹ̀ náà ló máa gbókú ẹ̀ ń bí báyìí. Runner, runner number one. I dey run am based on one or two pọ̀lọpọ̀lọ. Ìyá ẹ̀.
Ah, una abeg come save me na, abeg.
Ogun ló máa pa ìyá ẹ̀. Ọmọ wínísì yẹn wọnú kàbá mi. Tó yẹ kí ẹ ti kọ́kọ́ rún kí n tó dé, ẹ lọ ń ṣe bí olórí burúkú. Ìyá ẹ̀ ò ní kú rẹ̀.
Una save first.
Wọ́n máa bí ìyá ẹ̀ dà, òkú olórí burúkú yìí máa gbé kúrò lẹ̀. Ṣẹ gbọ́.
Una suppose get mercy for face na.
Tó bá sọ̀rọ̀ mo lè já ẹ bọ́ fúnra mi.
Ah.
Pa ẹ nìyẹn. Ìyá ẹ̀ ò ní kú rẹ̀. Mama, nǹkan tó yẹ kí n fi park sìgá máa have mercy fún kú
So mummy, lẹ́yìn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn, ẹ tún lose ọmọ ṣoṣo tó kù lọ́wọ́ yín. This is sad.
Yes, I lost my Benny boy. Ṣé o mọ̀ wípé ilé ayé gba jẹ́jẹ́? Ó dẹ̀ dáa kí èèyàn máa ní ojú inú. Ó dáa kí èèyàn máa ní sùúrù. Ó tún wá dáa pàápàá kí èèyàn máa wádìí ohun gbogbo dájú dájú kó tó ṣe. Kì í ṣe gbogbo nǹkan tó bá ń dán kọ́ ni wúrà. I wouldn't have lost my Benny boy ká ní mi ò lọ gba wrong opportunity. Àìfarabalẹ̀, àìwádìí ohun gbogbo dájúdájú ló jẹ́ kí n lose ọmọ mi. Have you ever heard about a Greek gift? Tí èèyàn bá ṣe ohun tó dàbí oore féèyàn tó wá jẹ́ pé ibi ló bá ń bẹ̀. That is what a Greek gift is.
Ṣùgbọ́n mummy, mo mọ̀ pé wọ́n ní ọkùnrin tó ń pè ní Maxwell, Maxi, ní pé oore ló ṣe fọ́mọ yín. Because you understand.
My dear, ara nǹkan tí mo ṣe ń sọ lọ́wọ́ náà nìyẹn. Oore kọ́ ló ṣe mí. Ibi ló ṣe mí. Nítorí pé mi ò wádìí dáadáa. Gbogbo oore tó ṣe, ibi ló dà fún mi. Nígbà tí mi ò kúkú mọrú èèyàn tó jẹ́, mi ò mọ ohun tó ń ṣe, mo kàn ń gba ẹ̀bùn lọ́wọ́ rẹ̀ ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọmọ kan ṣoṣo tó kù lọ́wọ́ mi, ó ṣe lọ́nà, ó dẹ̀ bà lọ́bẹ̀. That is why I'm telling you, my girls, there is no shortcut to success. You need to work hard. You need to persevere. And most of all, most of all, you need to be prayerful. Tẹ́ bá ti fi àdúrà fi ti nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe yìí, Ọlọ́run á tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn. Ẹ wá rí èyí tó jẹ́ òdodo níbẹ̀. Kódà Bíbélì gan sọ, ó ní ká wádìí ohun gbogbo dájúdájú, ká sì fèyí tó jẹ́ òtítọ́ inú ẹ̀ múlẹ̀. That is what I'm saying.
So mummy, ẹ wá ní pé ká má gba offer tó fún wa.
Ọmọ yìí, ṣé ò gbọ́ gbogbo ohun tí mò ń sọ ni? Confirm. Look before you leap. Ẹ kọ́kọ́ wádìí. Ẹ ní kó sí páńpẹ́ ayé o. Ẹ wádìí kó dá yín lójú, ẹ béèrè. Kẹ́ ẹ má bàa kó sí trap àwọn ọmọ aráyé, kó má bàa ṣì yín lọ́nà. Ṣọ́rọ̀ mi yé? There is no shortcut to success. Hmm? Good. Good.
Thank you, ma.
Ẹ ní ṣìṣe o, ẹ ní dààmú o. Bẹ́ ṣe wá ń bá mi ṣeré yìí, inú mi ń dùn, mi ò ní wá yín tì o. Ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ má jẹ́ ó parọ́ fún yín o. Ọlọ́run wà pẹ̀lú yín o, ilẹ̀ ti ṣú.
Ó dàárọ̀, ma.
Ó dàárọ̀ o. Láyọ̀ la ó sùn o. Oorun ayọ̀ ni o. A máa jí láyọ̀ àti àlàáfíà.
When life takes it away, how do I find myself? When life shows itself to me, where do I run to? Kò sí bòjì láyé. Kò sí bòjì láyé.
Kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíràn. Yeah. Oh. Life is not for the weak. And we have to live by the rules. Ta ni mo fẹ́ lọ tì mí fún? Life is not for the saints. We have to live by the rules. Ta ni mo fẹ́ sọ tèmi fún? Yeah. And when life decides to show itself.